Jẹ́ olówó fún mi lówó kí n fún ọ nígbà, bò mí láṣìírí kí n bò ọ́ láṣìírí. Èmi Ṣóyínká ọmọ Àbẹ̀bí, èmi ni mò ń pè ọ́ lónìí pé kó o wá bàṣírí mi o.
Ọlátànká lórúkọ tí a pè yèyé ajé, Ọlátànkálẹ̀ yẹ́bẹ́yẹ́bẹ́ kárí ayé gbogbo lórúkọ tí a pàjẹ́ gangan.
Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ ṣe? Ẹ fẹ́ yìnbọn fún mi?
Ẹ̀yin yìnbọn fún mi, ta ló ràn yín wá?
Ta ni àwọn nínú wọn? Ta ni ẹ?
Má yìn, má yìn, má yìn.
Ah! Ibùdó àwọn ẹgbàá mi o! Adéyẹ, kí ló jẹ́ bó tí ń bọ̀?
Má jẹ́ kọ́kọ́ mi gboyè yìí o.
Ìwọ ò mọ̀ pé ọkùnrin tí ò bá ti lówó lọ́wọ́, ẹrú obìnrin ni. A máa sọ̀rọ̀, a máa ṣe hùn.
Wọ́n ti ká ti pa àwọn kan tó ní ṣe pẹ̀lú mọ́tò ìbọn òkè bọ̀bọ̀ yìí ò gbọ́n. Alẹ́ tó ní mọ́tò ìbọn àgọ́ lè gbé súnmọ́ tó fi mọ́tò rán iṣẹ́ tó kàn decide láti fi gbé iṣẹ́ wa àyè ṣerú ẹ̀ o.
Torí ọ̀rẹ́ ẹ̀ tó sọ òun wo ẹ̀yìn iṣẹ́ kan ló bọ̀ ṣe olúgbàràdà.
Ẹ má lo gbàràdà, ẹ lo complete. Tó ṣe ẹ má jà gbàrà tó dá, ẹ lo fúnra rẹ̀ complete ni.
Nítorí Babájídé ni mo ṣe wá. Babájídé ṣàpọ́nlé mi, ó fi tèmi ẹ̀yọ́nú ṣe. Nítorí náà mo wò pé iṣẹ́ rẹ̀ ti di ṣíṣe, àbí?
Ẹnikẹ́ni tí ìwọ bá ti yọ́nú sí, èmi ò fi owó ta lọ́rẹ ni. Ẹni tí ò bá fi tiwọ́ ẹ̀yọ́nú ṣe ń kọ́.
Irú ẹni bẹ́ẹ̀ ìṣòwò rẹ̀ ló fò ní.
Kò ń ṣòfò nìkan o, torí ẹni tí ayé ò bá yọ́nú sí, bó bá ṣoògùn, ògùn rẹ̀ ò lè jẹ́, bó bá sì ń gbàdúrà, àdúrà rẹ̀ ò lè gbà.
Ṣé grace of God sá fún wọn ni? Ìgbà tóun fẹnu ara ẹ̀ péré pé kóun ra jíwagùn láàrin oṣù 4, kí ni wọ́n ṣé wọ́n ń ṣépè fúnra ẹ̀ ni?
Káàdì sọ fún popsi mi.
Ọ ṣe kókó pé wọn kọ́ máa bọ̀ ọ́nú ilé, kọ́ máa wá gbé pẹ̀lú wa, kọ́ lè máa di gbogbo nǹkan tó ṣẹlẹ̀. No, na má wulẹ̀ ṣe àhà kan pé bàbá ẹ̀ pé kọ́ máa bọ̀ ọ́nú ilé pẹ̀lú wa.
Wọ́n ju ẹbí tí ọ̀rọ̀ Adéyẹyè gbédè fún ọ lágbèdè méjì ayé òun ọ̀run. Ó ti rí òkun olómi, ó lọ rè báwọn nájà bẹ́ẹ̀ níbi tí wọ́n ti ń fàṣẹ séwé jíjá, tí wọ́n ti ń fàṣẹ ségbò wíwà, kódà níbi tí wọ́n ti ń fàṣẹ sé ògùn sísà, ibẹ̀ ló ti lọ rí ọ̀rọ̀ ẹ̀ yọjú.
Níbùdó àwọn ìyá mi ẹlẹ́yẹ, ah, ìrìn àjò kékeré kọ́ lèyí.